أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A dá ọpẹ́ fún Ọlọ́run. A kí gbogbo àwa Mùsùlùmí, a kú òǹgbẹ. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wa síkà oṣù. Gbogbo àwọn ìjọsìn wa nínú oṣù náà, kí Olúwa jọ̀ọ́ jẹ́ àtẹ́wọ́gbà rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ìjókòó ti tòní, èyí tó ń ṣe ẹlẹ́ẹ̀kẹrìnlá, yóò máa jẹ́ ìtẹ̀síwájú lérí òfin tó de aláwẹ̀, òfin tó de onírìn àjò nínú àwẹ̀ Ramadan. Ní ìjókòó tí ó kọjá lọ, a ṣàlàyé fún wa àwọn májẹ̀mú mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tó bá pé lára èèyàn tá ó fi pè ní onírìn àjò. Tí májẹ̀mú yóò bá pé ní ara rẹ̀, a ò ní kà kún onírìn àjò. Nínú májẹ̀mú náà, òun ni ibùsọ̀ ẹsẹ̀ tó jẹ́ 45, 45 kilometre, ní tó fi ń kéré jù ní lílọ ní àbí bíbọ̀, àbí àpapọ̀ lílọ àti bíbọ̀, pẹ̀lú májẹ̀mú pé lílọ kò gbọdọ̀ kéré sí ìdajì 45 kilometre yìí. Ẹ̀kejì, òun náà ni ìní àníyàn ìrìn àjò láti ibi téèyàn ti gbéra dé ibi téèyàn ń lọ. Ẹ̀kẹta, òun náà ni títẹ̀síwájú àníyàn òun. Ìyẹn ni pé òǹtọ̀hún bó ṣe láníyàn tẹ́lẹ̀ kò gbọdọ̀ yí àníyàn rẹ̀ padà. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni pé òǹtọ̀hún ò gbọdọ̀ sínú àwọn tó jẹ́ pé ìgbésí ayé onírìn àjò ni wọ́n ń gbé bí àwọn darandaran. Bẹ́ẹ̀ sì ni kò gbọdọ̀ jẹ́ pé lórí ẹ̀ṣẹ̀ ni òǹtọ̀hún fi ń ṣe ìrìn àjò. Òǹtọ̀hún ò sì gbọdọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ rọ̀ mọ́ ìrìn àjò àbí ìrìn àjò ní fi ń ṣiṣẹ́. Níparí náà ni pé òǹtọ̀hún gbọdọ̀ ti dé ẹ̀yìn ìlú, odi ìlú, ká tó kà kún onírìn àjò. Eléyìí làwọn májẹ̀mú mẹ́jọ tí a sọ fún wa. Ní àfikún mẹ́jọ yìí, òun ni pé ẹni ìyówù tó jẹ́ pé n tó kéré láàárín ọjọ́ 10, ó máa ń ṣe ìrìn àjò lẹ́ẹ̀kan. Wọ́n ní irú ẹni báyìí náà, á kà kún ẹni tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ ìrìn àjò ni. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa gba ààwẹ̀ ní pípé, yóò sì máa kírun rẹ̀ ní pípé. Àmọ́ lónìí, ìtẹ̀síwájú lérí àwọn ọ̀nà wo ni èèyàn fi lè ṣe ìrìn àjò téèyàn ó sì tún gba ààwẹ̀. Àkọ́kọ́, òun ni pé tí aláàwẹ̀ tó bá ṣe ìrìn àjò lọ síbi tó jẹ́ ibùgbé rẹ̀, ó wá débẹ̀ síwájú kí àyílà tó tó, àbí bẹ́ẹ̀ kọ́, ó padà láti ibì kan lọ síbi ibùgbé rẹ̀ ni, ó wá padà sí ibùgbé rẹ̀ yìí síwájú kí àyílà tó tó, tí ó sì ṣe ń tó lè ba ààwẹ̀ jẹ́. Irú ààwẹ̀ òní báyìí ó lálàáfíà. Lápèjúwe, ẹni tí ó ń gbé Sókótó tí ó sì jẹ́ ọmọ Ìlọrin, tó bá gbìyànjú, tó bá gbèrò láti kúrò ní Sókótó wá sí Ìlọrin, pẹ̀lú pé yóò dé Ìlọrin síwájú kí àyílà tó tó, ó ní ààwẹ̀ ọjọ́ òun. Àbí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ kúrò láti Ìlọrin lọ sí Sókótó, èyí tó jẹ́ ààyè ìgbé rẹ̀ kejì, tó bá fi mú un kó kúrò nílọrin kó dé Sókótó síwájú kí àyílà tó tó, irú ẹni bẹ́ẹ̀ ó ní ààwẹ̀ ọjọ́ òun. Eléyìí ni ọ̀nà àkọ́kọ́. Ọ̀nà ẹ̀kejì, òun náà ni kí ẹni tí ó ń gba ààwẹ̀ tó wá ṣe ìrìn àjò kó dé ibi tó ti lérò ń pòun fẹ́ lo ọjọ́ 10 ń bẹ̀, kó débẹ̀ síwájú àyílà. Á pè irú ẹni bẹ́ẹ̀ náà yóò gba ààwẹ̀, àní pè ní onírìn àjò. Lápèjúwe, Ilé rẹ̀ ṣe Àbújá, ó fẹ́ kúrò láti Ìlọrin lọ sí Àbújá lọ kíyàn, ó sì gbèrò láti lo ohun tó tó ọjọ́ 10 ní Àbújá. Tó bá fi gbéra nílọrin tó sì dé Àbújá síwájú kí àyílà tó tó, òǹtọ̀hún ó ní ààwẹ̀ ọjọ́ òun pẹ̀lú májẹ̀mú pé kò jẹ n tó lè ba ààwẹ̀ jẹ́. Ẹ̀rọ ẹlẹ́ẹ̀kẹta àbí síwájú bẹ́ẹ̀, òun ni pé tí òǹtọ̀hún bá gbéra pẹ̀lú àníyàn pé òun ó débẹ̀ síwájú àyílà, bóyá wá rí ìdádúró lójú ọ̀nà tí ò fi wá rí bibẹ̀ dé, ó jẹ́lu rẹ̀ ni o, ó jẹ́bi tí ó fẹ́ lo ọjọ́ 10 ń bẹ̀ ni o, kò wá rí bẹ̀ dé síwájú kí àyílà tó tó, lẹ́yìn àyílà ló tó wọ bẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní àwẹ̀ ọjọ́ òun mọ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé téèyàn bá kúrò ní ibi téèyàn wà tó fẹ́ ṣe ìrìn àjò, ó wá kúrò lẹ́yìn àyílà, ó fi ṣe ìrìn àjò, ààwẹ̀ ọjọ́ òun ó ti ní, ó ti ta kókó ààwẹ̀ òun nù. Lápèjúwe, ó fẹ́ lọ Èkó, ó wá ní sùúrù di tí wọ́n fi pe àyílà, torí pé táyílà bá ti tó, ààwẹ̀ ọjọ́ òun ti ta kókó nù. So ó wá gbéra láti Ìlọrin lọ sí Èkó lẹ́yìn àyílà, irú ẹni bẹ́ẹ̀ ó ti ní ààwẹ̀ ọjọ́ òun, kò sì nídìí kí ó já ààwẹ̀ òun. Eléyìí ni àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ẹni tó ń ṣe ìrìn àjò tó fi lè gba ààwẹ̀ tí ó sì ṣe ìrìn àjò ní tó ní ṣe pẹ̀lú ààwẹ̀ ọ̀ranyàn àbí ààwẹ̀ oṣù Ramadan. Àmọ́ kíyèsí kan wà tí ó yẹ kí a ṣe, òun ni pé ìdájọ́ tá a sọ yìí nípa pé èèwọ̀ ni kí aláàwẹ̀, yẹn pé kó gba ààwẹ̀ nínú àjò, bó ṣe kó ààwẹ̀ ọ̀ranyàn sínú, bẹ́ẹ̀ náà ló kó ààwẹ̀ tàtàwà sínú. Àmọ́ o, àyàfi méjì kan ń bẹ nípa ààwẹ̀ tàtàwà. Àkọ́kọ́ àyàfi ìyẹn ni pé èèyàn lè gbààwẹ̀ tàtàwà tí ó sì ṣe ìrìn àjò tó bá jẹ́ pé òǹtọ̀hún bá wà ní ìlú Madina pẹ̀lú àníyàn àti bíyà bùkátà rẹ̀ kan tó wá dà níyàn ààwẹ̀ ọjọ́ 3, ní pàápàá jùlọ ìjọ àlàrúbá, ìjọ àlàmísì àti ìjọ jímọ̀. Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ó lè gba ààwẹ̀. Ẹ̀kejì tó lè múyàn gba ààwẹ̀ tàtàwà nírìn àjò, òun ni pé kí òǹtọ̀hún kó ṣe ìjẹ́jẹ́ fún Olúwa nípa pé Olúwa o, ní ìgbà báyìí ń gba ààwẹ̀ fún ọ. Ìgbà ń wá jẹ́ ìrìn àjò ni o, kò jẹ́ ìrìn àjò ni o, wọ́n ní irú ẹ bẹ́ẹ̀ ó lè gba ààwẹ̀. Àbí kò tiẹ̀ sí pé ó bọ́ síbẹ̀, ó ti láníyàn pé tí n bá ṣe ìrìn àjò lọ báyìí, mo jẹ́ ìjẹ́ pé ń gba ààwẹ̀ fún ọ. Wọ́n ní gbígba ààwẹ̀ irú èyí kò sí láì fi níbẹ̀. Eléyìí ni àwọn ọ̀rọ̀ méjì, àwọn ọ̀nà méjì tí èèyàn ti lè gba ààwẹ̀ tàtàwà ní ìrìn àjò. Àmọ́ àkíyèsí mẹ́ta kan wá ń bẹ lórí gbígba ààwẹ̀ tàtàwà yìí nírìn àjò. Àkọ́kọ́ òun ni pé n tí fi ń dáa jù, òun náà ni pé kóńtọ̀hún kó ti ní ìjẹ́jẹ́ yìí nígbà tó wà ní ilé ni, kó má jẹ́ pé lórí àjò náà ni ti ń mú ẹ̀jẹ̀ wá. Ó ti jẹ́jẹ́ nígbà tó wà nílé ń pé tí n bá ṣe ìrìn àjò lọ́sẹ̀ tí ń bọ̀ o lọ síbi báyìí o, mo jẹ́jẹ́ fún ọ pé ń gba àwẹ̀. Irú àwẹ̀ bẹ́ẹ̀ pé ó yẹ kí yóò kó gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kò sí láì fi ń bẹ̀. Àkọ́kọ́ náà ni pé kóńtọ̀hún ti jẹ́jẹ́ ní ilé, kó má jẹ́ pé lórí àjò ni ó ti ń jẹ. Bákan náà, èèyàn ò lè jẹ́jẹ́ lérí gbígba àwẹ̀ Ramadan nígbà tó wà nírìn àjò. Bí kéèyàn sọ pé Olúwa, mo jẹ́jẹ́ fún ọ, tí wọ́n bá fún mi ní ìsinmi líìfù mi yìí nínú oṣù Ramadan yìí tí mo sì ṣèrìn àjò lọlé, ń gba àwẹ̀ fún ọ. Wọ́n léèyàn ò lè ń gba àwẹ̀ Ramadan fún ọ. Wọ́n léèyàn ò lè ṣerú ìjẹ́jẹ́ yìí. Ní tó jẹ́ náfìlà tó yẹ ṣe ọ̀ranyàn, òun la lè ṣe ẹ̀jẹ́ fún. Ọ̀rọ̀ ẹ̀kẹta òun náà ni pé tí èèyàn bá ṣe ìjẹ́jẹ́ nípa pé wọ́n gba ààwẹ̀ tàtàwà ní ìrìn àjò, àmọ́ ò gbèsè ààwẹ̀ Ramadan ń wá ń bẹ fún onítọ̀hún, Wọ́n ní pẹ̀lú pé ó ti jẹ́jẹ́ òun, kò sí láì fi níbi kó gba àwẹ̀ tàtàwà náà. Bó tiẹ̀ jẹ́ pé òfin tá a mọ̀ tẹ́lẹ̀ ni pé ẹni tó bá ní gbèsè àwẹ̀ Ramadan lọ́rùn kò lè gba àwẹ̀ tàtàwà. Àmọ́ pẹ̀lú pé ó jẹ́ ẹ̀jẹ́ ń pé òun gba àwẹ̀ fún Ọlọ́run ní ìrìn àjò, ó sì láwẹ̀ tàtàwà gbèsè lọ́rùn, ó ní àwẹ̀ Ramadan gbèsè lọ́rùn, wọ́n ní kò sí láì fi níbẹ̀. Eléyìí ni àwọn ọ̀rọ̀ tí a ní sọ fúnra nípa tó ní ṣe pẹ̀lú ààwẹ̀ àti onírìn àjò. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ìjókòó èyí tí ó máa tẹ̀lé, a ó máa ṣàlàyé, a ó bọ́ sí n tó ní ṣe pẹ̀lú pàtàkì òru Laylatul Qadr pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́n kí ó sọ wá ju ìgbà náà lọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.